A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá, òun náà ni awuyewuye rògbòdìyàn tó ń lọ láàrin iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kano àti olórí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn olórí àwọn Nigeria Labour Congress NLC Joe Ajaero. Kí ló ṣẹlẹ̀? Kí ló wáyé? Gẹ́gẹ́ bá a sì gbọ́, a gbọ́ wípé àlùbami àlò bí ẹni tí kò léèyàn ó ní àwọn ọlọ́pàá ni wọ́n lo Joe Ajaero, ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ àti bó ṣe ṣẹlẹ̀, ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ni wọ́n ti fẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá pé wọ́n lu ààrẹ ẹgbẹ́ náà, ìyẹn Joe Ajaero, ní àlùbami lẹ́yìn tí wọ́n mú un ní ìpínlẹ̀ Imo lọ́sàn-án ọjọ́rú Wednesday ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2023. Agbẹnusọ ẹgbẹ́ NLC ìyẹn Benson Upah ló sọ èyí nínú àtẹ̀jáde kan tó fi ránṣẹ́ sí àwọn oníròyìn, tó sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé Ajaero ó ti kúrò ní àhámọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní a ti bá ààrẹ ẹgbẹ́ sọ̀rọ̀ ní nǹkan bíi aago 3:30 ní ilé ìwòsàn tí iléeṣẹ́ ọlọ́pàá ní Òwèrì níbi tí wọ́n ti gbé e lọ, gẹ́gẹ́ bí ilé ìwòsàn tí wọ́n gbé lọ, ilé ìwòsàn ìjọba àpapọ̀ tí ó ti ń gba ìtọ́jú. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn mú Ajaero lọ àgọ́ wọn láti lè dáàbò bo ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n ẹgbẹ́ NLC ní wọ́n ṣèkọlù sí ààrẹ ẹgbẹ́ náà lẹ́yìn tí wọ́n mú un. Àlùbami ni wọ́n nà ó, ojú ọ̀tún rẹ̀ ti yí padà, ìyẹn Upa ló ṣàlàyé, ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ NLC. Ó tún tẹ̀síwájú, Ajaero nínú ọ̀rọ̀ tiẹ̀ tó ṣàlàyé ní ẹ̀yìn tí wọ́n mú tán, ó ní wọ́n na òun tí wọ́n sì fi nǹkan dè é lójú, tí wọ́n sì gbé lọ sí ibi tí ẹnikẹ́ni kò mọ̀, tí wọ́n sì fi ìyà jẹ ẹ́. Upa, ìyẹn ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ NLC, ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀, owó àti àwọn dúkìá míì ni wọ́n gbà lọ́wọ́ Ajaero tó jẹ́ ààrẹ ẹgbẹ́ NLC tí wọ́n sì lù ú. Kódà ó ní wọ́n kó àwọn nǹkan tí wọ́n gbà padà tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀, ó ní wọ́n kó padà fún o. Iléeṣẹ́ ọlọ́pàá mọ̀nàwọ́ gan Ajaero ní ọ́fíìsì NLC tó wà ní ìlú Òwèrì lọ́jọ́rú Wednesday ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2023.